Ẹ̀yin ọmọ wọn yí ẹ̀ náà o. Àfìgbà tẹ́ lé MC lọ, àfìgbà tẹ́ lé MC kúrò Nàìjíríà, ó ní fi ní ìlú USA. Kí ló dé? Ẹ̀dẹ̀ lọ kẹ́rù MC síta bẹ́ẹ̀ yẹn. Ọ̀tẹ̀ ti pọ̀ jù láàrin yín, ẹ̀yin ọmọ NURTW o, wàhálà yín ti pọ̀ jù o. Ẹ má padà sọ ọ̀rọ̀ yìí di rògbòdìyàn tẹ́ má má tàtàtà ara yín sẹ̀. Tó bá ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ mi fún ìgbà àkọ́kọ́, orúkọ tèmi ò yípadà, Yèyé Dára kan owó Èkó kókó ni mò ń jẹ́. Ìyí léṣù kadìjú kàlà ẹni wọ́n ti fi MC ó fi ṣe president adẹ̀rí lọ́fíìsì náà lóòótọ́. Àfìgbà tá a tún rí tó tún dẹrù síta. MC, wọ́n ní appeal court báyìí sì ó ti dá gbogbo rògbòdìyàn rú, ó ti ní pé kán lé ẹ kúrò lọ́fíìsì, ó ti sá kúrò l'Ábùjá, ó sá lọ sí Amẹ́ríkà. Lẹ́yìn tó ná ₦150 million tán, so o kò waste ₦150 million ní gbogbo rògbòdìyàn tẹ́bi ń pa àwọn aráàlú. Àgọ́dì wọlọ́run, ó wá waste 150 million to become the president, ó tún wá lé e kúrò, ó tún wá sá lọ sí Amẹ́ríkà. A dẹ̀ ń sọ fún yín pé kó manage owó ẹ̀, kó invest ẹ̀, ó dẹ̀ ń pín owó yìí, ó fi ń ṣòfò dànù kiri. Kódà kódà, ọ̀rọ̀ mi ò lè yé ẹ wá, jẹ́ ká jọ lọ gbọ́, kò jù bẹ́ẹ̀ lọ.
Ọwọ́ bàbá láṣejù pípa ni ẹ pa káròhùn jẹ̀bà lọ́la tí alábàá ní ilé ìyá ẹ yá kíákíá.
Ọ̀tẹ̀ tí bá tilẹ̀ Yorùbá jẹ́ o, ẹ̀yin ọmọ NURTW, ẹ̀yin ọmọ union, kí ló ń ṣẹlẹ̀ nílé agodo yín bẹ́ẹ̀ yẹn? Ẹ́ ṣẹ́gò, kí ló ń ṣẹlẹ̀? Bàbá Bàrúwá l'Àbújá lọ́hùn, kí ló happen? Kí ló sup? MC Olúlu, èmi rò wípé congratulation message yẹn ṣì ń wọlé pé kíní as the president. Àfìgbà tí mo tún rélé, mo ní kí what can fa, what can fa? Wọ́n ní appeal court sacks MC Olúọmọ as NURTW president. Mihàn mihìn mihùn lẹ́nu ọjọ́ wo sọ́jọ́ wo? Ṣó ti lo first time tán ní the first 4 year? Kò tí ì pé week kẹ ẹ ti sáré yẹgi nídìí ẹ̀. Ẹ̀yin ọmọ wọn yẹ ti lè ṣọ̀tẹ̀ ju ọ̀tẹ̀ yín pọ̀ o. Àmúyín lọ́wọ́, àmúyín lẹ́sẹ̀ pé kẹ́ má sọ ọ̀rọ̀ union, kẹ́ má sọ díjà débi tẹ́ máa máa pa ara yín, tẹ́ máa máa tiná bọ ṣọ́ọ̀bù oníṣọ́ọ̀bù táwọn innocent ó máa lọ forí kọ́ ń bẹ̀. Ẹ fẹ́ gbọ́, tẹ́ bá lẹ́ni gbọ́, àwa gan ò ní gbà. Kí ló ń ṣẹlẹ̀? Mo mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ yẹn ti máa wò pé Dára ò tiẹ̀ sọ sọ́rọ̀ àwọn NURT. Bẹ́ẹ̀ ni, èmi kì í dédé tètè dá sí nǹkan ni, mo máa ṣe findings mi ni. Ṣé kí n sọ wípé congratulations to MC ni àbí tó bàbá Bàrúwá? Ọ̀rọ̀ yìí ò tiẹ̀ wá fẹ́ yé wa mọ́. Èyíkéyìí tó bá tiẹ̀ wá jẹ́ ń bẹ́ẹ̀, everybody wá dẹ̀ máa wà ókè. Ṣùgbọ́n ṣá, ẹ má pa ara yín o, ẹ má dáná sun ṣọ́ọ̀bù, ẹ má loot ṣọ́ọ̀bù, ẹ má dá rògbòdìyàn sílẹ̀. Ebi ń paráàlú already, ara ń kan aráàlú o. Ẹ be calm down ní o, ẹ fẹ́gun òtòlótó. Ṣùgbọ́n gbogbo nǹkan níwọ̀nba tí mo mọ̀ nínú findings tí mo ti ń ṣe káàkiri tó yẹ kó o gbọ́ nínú gbogbo rògbòdìyàn wọn yìí, at least lẹ́nu ìgbà tí bí MC Olúọmọ bó ṣe di president àti oríṣiríṣi nǹkan tó ń ṣẹlẹ̀ lábújá àti nǹkan tí o mọ̀, trust me, màá sáré màá máa yín jẹ fún ẹni. Wàá léwo ló kàn mí, má wàá kọ sábẹ́ comment mi, má block ẹ abẹ́ fídíò yẹn, má kọ síbẹ̀ torí pé ọmọ Yorùbá ni mí.
Kò sí nǹkan tó bá ti ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá tí mi ò ní oore ọ̀fẹ́ láti dá sí. Bẹ́ẹ̀ ni, mo ní oore ọ̀fẹ́ láti dá sí. Tó o bá sọ pé ṣé Yorùbá Nation mi nìyẹn, ara Yorùbá Nation mi nìyẹn, kí àtúnṣe kó wà nílẹ̀ Yorùbá ní Yorùbá Nation tẹ́mi gbé dání. Ó yá, ẹ wá gbọ́. Appeal court sack MC Olúọmọ as NURTW president. Ah, ìtìjú yìí máa pọ̀ o, MC. Níwọ̀ tí mo ti rí mọ́tò tó ń lọ́bọ̀ tó ń lọ́bọ̀ tó ń sọ second day in the office. Anyways, ẹja sáré kà á. Ẹ máa gbọ́ kíkà, ẹsìn máa gbọ́ sísọ náà o. Ẹ látẹnu àwọn Baruwa gbogbo ẹ̀. A gbìyànjú láti contact MC, ṣùgbọ́n kò fún wa ní chance. So àwọn eléyìí tó fún wa chance, bí ọ̀rọ̀ ṣe lọ, ẹ̀ gbọ́ lẹ́nu ara wọn. The Court of Appeal, Abuja Division, has declared Alhaji Tajudeen Ibikunle Baruwa as the legally recognized president of the National Union of Road Transport Workers, NURTW. The court also okayed the judgment of the National Industrial Court delivered on March 11, 2024, in respect of suit number blah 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 blah, which declared Baruwa as NURTW president. The court held that the appeal filed by Alhaji Najim Usman Yasin, Alhaji Tajuddin Agbede, and others challenging the decision of the Industrial Court that recognized Baruwa as president lacked merit and therefore dismissed it. Ohun tí wọ́n yìí jẹ́ kó yé wa bí ni pé ìwọ náà ti máa gbọ́ láti bí ọjọ́ 3 tán ti wà lẹ́nu rògbòdìyàn yìí tí MC tí ó fẹ́ padà sí ṣe ọ̀gá union ní Lagos State. Sego níláyé gbogbo ọmọ union fárígá pé rọ́ ìgbà tó wà ń bẹ̀ ó nice sí wọn. Àwọn obìnrin, àwọn ọmọ Yorùwùdù ló ń kówó fún wọn, ò fẹ́ rú ọ̀gá tiẹ̀ mọ́, wọ́n fún pa, wọn ò fún ní chance yẹn. Ló bá lóun lọ sí ìlú Àbújá ó pé president yẹn gangan lòún fẹ́ lọ jẹ́ ń bẹ̀. Òkè wọ́n ní báwọn náà ṣe ń ṣe. Kó o tó dá sí ọ̀rọ̀ yẹn, ṣó mọ̀ pé NURTW union wọn yẹn ó wà ní under NLC, under Ajérò òun ló wà. Now, ní bí last year àbí kọ̀ọ̀kan, MC kó àwọn boys ẹ̀ lọ àtàgbẹ̀dẹ lọ sí Àbújá. Wọ́n lọ lé àwọn Bàrúwá kúrò nínú ọ́fíìsì. Tọ́rọ̀ yẹn dìjà, adé adé pariwo síta, ẹ má jà, ẹ má jà. Àwọn Bàrúwá àtàwọn ọmọ ẹ̀ wọ́n kúrò nínú ọ́fíìsì secretariat wọn ń bẹ̀ ní NURTW office l'Àbújá, wípé àwọn ò fẹ́ fi ọ̀rọ̀ yẹn ṣèjà, nítorí pé wọ́n rí i pé MC àti Tajudeen Agbẹ̀dẹ and co, gbogbo wọn yẹn, àwọn Yasin, wọ́n ń wá ọ̀nà láti kí wọ́n dá ìjà sílẹ̀, kí wọ́n para wọn. Èyí tí èmi sọ wípé àfẹ́ ẹ kí wọ́n wá eradicate wọn, kọ́ lọ gbé fún àwọn ẹlòmíràn. Wọ́n sì ní ọmọ àwọn nọ́dẹ́nà wọ́n ti ṣe, wọ́n ṣe tiwọn ogun gerege. Wọ́n ní àwọn ọmọ Yíbò náà wọ́n ṣe union, kó lè máa mọ̀ pé kò ṣe Yorùbá nìkan ló ń ṣe. Ọmọ Yíbò náà ti jẹ president, ó ṣe tiẹ̀, kò sí wàhálà. Wọ́n wá ní ó kan ọmọ Yorùbá, àfi rádaràdá rédèrèdè náà wọ́n bára wọn fà, wọ́n rójútu ayé ara wọn báyìí. Gbogbo ìgbà tó yẹ kán ti ṣiṣẹ́, wọ́n kàn waste gbogbo years yẹn, wọ́n waste everything. Lọ́rọ̀ kan ṣá, Àgbẹ̀dẹ, Yasi àti MC, wọ́n bá káwọn boys wọn lọ sàbújá náà, bá dá wàhálà yẹn lẹ̀. Lára wọn náà sì padà jẹlẹ̀ o. Ọ̀rọ̀ yẹn di ọlọ́pàá. MC fọlọ́pàá kó Bàrúwá àtàwọn boys ẹ̀. Àwọn yẹn lò tó how many months nínú àgọ́ ọlọ́pàá. Wọ́n lẹ́ MC gbowó fún wọn. Ṣó ń gbọ́ mi? Allegedly, wọ́n ní o. So after ṣá, àti Bàrúwá àti gbogbo ẹ̀, wọ́n ṣàdá àwọn ọmọ Bàrúwá sílẹ̀. Àtìgbà yẹn ni Bàrúwá ní ọ̀nà tí MC fẹ́ gbégbé àti Yasin àtàgbẹ̀dẹ ni pé kí wọ́n dàrú, kó dìjà, kí wọ́n cancel àti Bàrúwá àti MC. Nǹkan tí MC fẹ́ nìyẹn, àwọn ò sì fẹ́ kó rí bẹ́ẹ̀, torí ẹ̀ àwọn máa fegun òtòlótó wọ́n ní ìjọba làwọn máa fi tu ọ̀rọ̀ yìí lọ́rọ̀. Látìgbà yẹn, ọ̀rọ̀ yẹn ṣáà ti wà ní court of, ó ti wà ní court. Ṣé court of appeal náà ni wọ́n kọ́kọ́ ṣe first hearing, Baruwa no win. Wọ́n ṣe second one, Baruwa ló win. Last one yìí ni wọ́n wá ṣe, Baruwa náà ló tún win ni o. Ẹ yo, ṣùgbọ́n ní ìgbà tí wọ́n lọ sí last court yìí tí wọ́n di tán ní wọ́n declare Baruwa as the winner, kó continue. Ó ti kọ́kọ́ ṣe 4 years, ipe kó ṣe second years ní bí àwọn èèyàn tí MC bọ́n ṣe ṣe arú wọn jẹ́ nìyẹn. Wọ́n gbowó fún wọn, àwọn delegate wọn ní ilẹ̀ Yorùbá nìkan, láì involve àwọn ti Igbo side àti àwọn Haúsá. Sọ́ọ́ṣá ó dẹ̀ pa àwọn tọ́kọ́ sínú ibẹ̀ tó rí tó jẹ́ Haúsá àti Yíbò, wọ́n lọ rent wọn wá. Ẹ̀ yo, wọ́n bá ní wọ́n sáré ṣe election. Ẹ jọ lótìtọ́, ẹ jẹ́ ká sòótọ́ láàrin yẹn.
Ṣé èèyàn kan ni wọ́n máa ń ṣe election fún ni? At least akéré jù èèyàn méjì, láàrin èèyàn méjì náà ti máa ṣe election. MC nìkan ni wọ́n ti ṣe election. Hàn àárí bí tán ti ṣe election. Akàndẹ̀ dédé gbọ́ pé wọ́n ṣe swearing in ni. Kò sí wàhálà o. Ẹnu ẹni gbogbo rògbòdìyàn yìí náà láyé wà tá à ń yanjú. Lọ́rọ̀ kan ṣá ní Yasin, Tajudeen Agbede àtàwọn TMC wọ́n gbé ọ̀rọ̀ yẹn lọ sí Court of Appeal wípé wọ́n ní láti yọ Bàrúwá, ṣùgbọ́n at the end of it all, Court of Appeal ó padà dá Bàrúwá láre wípé òun náà sì ni ó ní right láti continue iṣẹ́ yẹn as a president union wọn NURTW ní ìlú Àbújá. Wọ́n bá da case nù. Ìyẹn ni mo kà dé ibi sí pé president lack merit. The court held that the appeal filed by Alhaji Najim Usman Yasin, Alhaji Tajuddin Agbede, and others challenging the decision of the Industrial Court that recognized Baruwa as president lacked merit and therefore dismissed. Wọ́n ní fáìlì ẹjọ́ tí Najim, Alhaji Najim Usman Yasin, Tajudeen Agbede àti gbogbo wọn àti MC tán gbé lọ wípé Baruwa ò worth láti jẹ president union yẹn, wọ́n ní kò lẹ́sẹ̀ ńlẹ̀ o, wọ́n da case wọn nù. Ẹ jẹ́ á continue. The three-member panel of Justice Ama Akawu Barka, Nnamdi Dimgba and Asmau Ojuolape Akanbi consequently declared Baruwa as the legal elected president of the union. The appellate court also awarded the sum of 100,000 naira against the appellants who are loyalists of MC Oluomo in favor of the respondents. Wọ́n ní kí àwọn ọmọ MC Olúọmọ kí wọ́n lọ san 100,000 fún Baruwa ni o. Baruwa at a press conference describes Oluomo's inauguration as not only laughable but also an affront on the judiciary, as it violated the March 11 and November 8 judgment of the National Industrial Court and Court of Appeal, which restrained the Yasin-led faction from interfering in the activities of the union and the day-to-day administration of Baruwa-led National Executive of NURTW. He said NURTW is a creation of the law with an approved constitution that stipulates the guidelines for elections into the offices. He called on Inspector General of Police and Attorney General of the Federation to intervene to ensure the enforcement of the appeal court judgment in the interest of peace, order, and tranquility and the rule of law. Ohun tí Baruwa sọ bí ni wípé inauguration, ibi tí wọ́n ti inaugurate president ó tó ti inaugurate MC as the NURT president l'Abuja, ipò wà laughable, everybody kàn bú sẹ́rìn ni. Ọ̀rọ̀ yìí ò lórí kò nídìí. Irú inauguration wo lè eléyìí tẹ́ ẹ ṣe? Lọ́rọ̀ kan ṣá, Bàrúwá lọ́hùn wá lọ́ra wọ́ ẹ̀bẹ̀ sí Inspector General of Police àti Attorney General of the Federation láti intervene lórí matter kó tó di wípé á di woro sí woro, tó máa bẹ̀rẹ̀ sí ní tàtàtà ara wọn. Ibi tèmi ti máa ní problem pẹ̀lú gbogbo yín nìyẹn. Èwo làbúrò tàtàtà? Èwo làbúrò tàtàtà ara yín? Ẹ ṣáà fẹ́ para yín ṣá, ẹ ṣáà fẹ́ jà bí ogun bí ogun ló ń ṣe yín. Anyway, ẹ wá gbọ́ fídíò yìí. Ṣé o ti gbọ́ bẹ́ẹ̀ yẹn? Ìyẹn ní kọ́kọ́ o. Mo ní lára àwọn ọ̀rọ̀ tí mo fẹ́ kó gbọ́, torí Yorùbá lọ́wọ́ bọ̀ wọ́n ní ẹnu oníkàn báyìí láti gbọ́ kọ̀ọ̀hún. Mo fẹ́ kó gbọ́ díẹ̀ lára àwọn ọ̀rọ̀ yìí o láti ọ̀dọ̀ àwọn Bàrúwá ni o. A gbìyànjú láti bá MC sọ̀rọ̀ wípé báwo lọ̀rọ̀ yìí ṣe jẹ́, ká lè mọ bá ṣe máa ṣe, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn máa sọ wípé èmi ò pe MC láti gbọ́ side ẹ̀. Mo gbìyànjú láti pè é láti béèrè, kò sí àyè, wọn fún mi ní audience ni o. So àwọn mo dẹ̀ pé àwọn Bàrúwá náà ipe báwo ló ṣe ṣẹlẹ̀, torí ìnira pọ̀ nílẹ̀ Yorùbá, the whole of Nigeria, ara ń kan wọ́n. Ṣáwọn ẹni ẹlẹ́ni tó ń ro oúnjẹ jẹ, ṣáwọn ọmọ ọlọ́mọ táwọn ìyá oníyà tá tún lọ wówó gbọ́múlé láńtà tá fún wọn lówó owó oúnjẹ kí wọ́n lọ sí school, ibi tẹ́ ti ń ta tàtà ara yín, wọ́n ní Ọlọ́run má jẹ́ kí stray bullet tún lọ bá ẹni ẹlẹ́ni ibi tó jókòó sí tó ti ń tajà bí tó ń lọ sí school. Ibi tẹ́mi dúró sí nìyẹn o. Ẹ yo, ó yá, ẹ jẹ́ ká gbọ́ láti ọ̀dọ̀ àwọn tí Bàrúwá ohun tí wọ́n ṣe ló ṣẹlẹ̀.
Ṣe ló ti leak síta. Kò sí nǹkan tá a hide, nǹkan tó wà náà wá pátápátá pátápátá pátá. Àìsàn ẹ̀ Najim ló ń darí wọn, ló ń Najim ẹ̀ tó ti lò bí almost 9 years 8 months ló lò nínú ní president.
So Najim yẹn ló nígbàgbọ́ wípé òun ò fẹ́ kẹ́nìkan jẹ́ lo two tenure ní president. Tó bá lo two tenure ní president, òun máa rọ́bì, nítorí nínú constitution union, board of trustee wà ń bẹ̀. Ẹni bá lo two tenure ló máa ní board of trustee yẹn. Ó wà ń bẹ̀. So tó òun nìkan ló fẹ́ kó lo two tenure. So ẹnìkan wọn máa kí ẹ̀kọ́ máa lo one tenure, one tenure tó wọn kò jẹ́ kó lè lo dúró as a board of trustee. So Najim ló ń kú kínní ẹ lẹ́ lábẹ́lẹ̀. Ó ti wọ́n lóun wà ní California nísìn. Níjẹta ló kàn pé kó má gbà kan lọ ṣe protest, pé tó bá ṣe protest, gọ́ọ̀mẹ̀ntì àrígbọ́ wa ní rárá, Bàrúwá wọn fẹ́ràn Bàrúwá wọn ti gbá. Ó ní kọ́ ló ti lọ vote of no confidence. Olóń sọ gbogbo tó máa jẹ́ fún wọn, everything tí wọ́n pé after wọ́n ṣe judgement náà ní Friday, ẹ̀ ṣe ẹlẹ́ṣẹ̀ election ní ọjọ́ Saturday. Ta ló conduct election fún wọn? President olówó à ń bẹ̀, yíyá secretary olówó à ń bẹ̀. Jẹ́ kí wọ́n sorúkọ pay staff tó wà ń bẹ̀ kí gbogbo àdúgbò Nàìjíríà gbọ́. Kọ́ sorúkọ ẹni tó wà ń bẹ̀ tó dúró sí wọn. Wọ́n lè sọ pírísẹ̀ síta gbangba kí wọ́n rí. Ẹni òun Nàìjíríà dẹ̀ ń kọ́ fún wọn pé President Tinubu ló ràn ló ràn ló ràn, but they wish tẹ́bi bílí pé bàbá ò lè ràn nírú yẹn.
Láíláí.
Ẹ Najim kéré sí Tinubu, MC náà kéré sí Tinubu. Orí wo ni tú ewúro?
Wọ́n ní irọ́ ni o, gbogbo story story. Ṣèyí Tinubu, o ṣeun. Bàbá Tinubu, wọ́n kú iṣẹ́. Lagos State Governor, thank you for your support. Wọ́n ní irọ́ ló bá dé o. Wọ́n ní wọ́n kàn make it look like kán lè mọ̀ wípé lè gbé jẹ́ wípé àwọn people yẹn náà wọ́n support ni. Wọ́n ní kò sí anybody tó wà involve nínú gbogbo rògbòdìyàn wọn nínú union yìí o. Ìwọ àtẹ̀mí náà, we can see now wípé ah, èèyàn ará ìṣùkà ilẹ̀ Nàìjíríà sórí àtúnyìn máa dá sọ́rọ̀ union ìyẹn. Bàbá olódòrin ṣé lè tó bá wọn, eléyìí tó bá bàbá olódòrin ṣó bá ọ̀rọ̀ union. Ṣùgbọ́n ṣá, ẹ má dá wàhálà lẹ̀. Ẹ̀yin ìyàwó àwọn people yìí, ẹ kígbe bọnu níṣẹ́, ẹ bẹ̀rẹ̀ sí ní pariwo kí wọ́n má sọ yín dopò ọ̀sán gangan. Ẹ̀yin abiyamọ, ẹni kí wọ́n má sọ yín di aláìlọ́mọ àgàn alẹ́. Ẹ pariwo mọ́ wọn. Àwa ò fẹ́ ká ẹ dá wàhálà lẹ́ o, torí ibi tí ọ̀rọ̀ yìí ṣì ń lọ, ẹ ní mo gbìyànjú tèmi tó bá yá o. Ibi tọ́rọ̀ yìí ṣì ń lọ, ó máa dogun, ó máa dọdẹ o. Kó má di ohun tá ẹ máa kàn máa gbọ́ pé eléyìí kan ti ohun wọn kàn déédéé rókù ẹ̀ ní títì, àbí eléyìí disappear. Ibi tọ́rọ̀ yìí ń lọ o, mo wí tèmi o.
Mi sì ṣe Tinubu tó máa ní kó ní ìṣòkú lọ jẹ president. Ṣé ó di ṣé ó wìn ní polling booth wájú ilé ẹ̀ fún Tinubu ni tó wà fẹ́ confess kó wà fẹ́ sọ fún?
Ṣé ẹ ń gbọ́? Ṣé ẹ ń gbọ́? Ṣé ẹ ti ń gbọ́ bẹ́ẹ̀?
Wìn ní polling booth ẹ̀ fún ṣé Tinubu ni fún bàbá ẹ̀? Ṣé ṣe kò gbóná ṣe Tinubu tàbí lọ gómìnà kó tó dìbò fún wọn? Ó yẹ kó gbóná kó ṣe fún ọlọ́fẹ̀ẹ́ nìyà. Ṣé bó jẹ́ state chairman Lagos State tó ń pawó ń bẹ̀? Tó ń pa ń bẹ̀ ń kó fún Tinubu àbó kó fún Ṣèyí tí ó lè dìbò fún ọlọ́fẹ̀ẹ́ tó gbóná wọn tí kò yẹ tó deliver polling booth wájú ilé ẹ̀ fún wọn? So all those things, irọ́ ló ń pa. Mi ò kí máa sọ̀rọ̀ nítorí pé mo pé onírọ́ ni wọ́n. So they are born of illiterate, so I don't talk to them. Kó ọ̀rọ̀ wọn kò tó ń ṣe. So Najim ló ń ẹnjìnà gbà báyìí, gbà báyìí, gbà báyìí. Ìdáṣẹ́ Najim ní so ẹnìbọ̀ ló mú ẹ dáadáa. So kò sí ẹnìkan tó yẹ síkìtì ẹ pé ò lè sọ nínú ẹ. Kò sí awo kan nínú awo ẹ̀wà nínú union.
Ṣé o ti gbọ́?